إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo ọpẹ́ Ọlọ́run ló ní o. Bá a bá ronú lẹ́nu jẹ́jọ́, àwọn èèyàn ti kú oòrùn sí wọn. Àwọn tá a jọ rìn lérílẹ̀ alààyè báyìí níjẹ̀jọ́, ẹni ọlọ́jímọ̀ ń bẹ nínú wọn, ẹni tí ọlọ́jímọ̀ ń bẹ nínú wọn, ẹni tó wà lérí travel ń bẹ nínú wọn níjẹ̀jọ́, wọ́n wà lábẹ́ pẹ̀lú ni. Àfihàn wọn o, àfi ń dúpẹ́ ni láti ṣe àpẹẹrẹ mímọ rírì oore. Torí pé kẹ́dà ọmọ ti kú, oore ni o, pàápàá jùlọ tó bá yẹ pé ẹ̀sìn ló wà. Mọ̀ká nínú ọ̀rọ̀ kan pé àwọn tó ti kú kò sẹ́kẹ́ nìkan tí èèmọ̀ sàbámọ̀ pé ah, kóhun tẹ̀ rí bí fi erí kanlẹ̀ fọ́lọ́wọ̀n ẹ̀kan sí kóhun tó kú. Ọ̀sẹ́ ìkẹnìkan nú ẹni tó ti kú tí ọmọ ro. Kọ́dà àwọn àfáà táwọn mọ̀ pé àwọn àfáà wa rọ̀yìn máa ń lọ ọlọ́ba akẹ́ wọn, wọ́n sì ń sàbámọ̀ pé ah, kọ́dà pàwọn tẹ̀ tó fi erí kanlẹ̀ ẹ̀kan ṣoṣo sí kíkú yẹn tó dé. Àwa wá wà lérí ibi tá a ń fi erí kanlẹ̀ ẹ̀yìn rẹpẹtẹ lẹ́yìn wọn, ẹ̀rí pọ́lọ̀ ń ṣe dáadáa fún wa. Ààyè rẹ lọ́wọ́ o, lójú olè wájú mọ́ o. La ilaha illallah. Ẹlòmí ọmọ bí òun wà nísìn láti gbà wọ́n ti gbé lọ bí wọ́n gbé lọ. Yọ́ gbádùn ní o, yọ́ gbádùn ní o. Wọ́n sì náwó, bábá wọ Ọlọ́run, owó lè lọ o, tẹ́mi náà tún tẹ̀lé. A dúpẹ́ fọ́lọ́run. Àmọ́ tá a lè ṣe mọ́ tó ṣe déédéé orí tọ́lọ́run ṣe fún ajú ká dúpẹ́ lọ, ká sì mọ rírì ẹ̀. Àwa jẹ́rìí pé kò sí ọba kan àfọlọ́run. Bá a ti máa wí fún wa gbogbo gbà. Ẹ̀mẹ́jọ jẹ́ wíwí nìkan. Ẹ̀mẹ́jọ jẹ́ wí nìkan. Bàbá ní ọ̀sọ́ba kan àfọlọ́run, ó mìnì pé àní sóògùn mọ́. Tàbá ní ọ̀sọ́ba kan àfọlọ́run, ó mìnì pé àní pọ̀fọ̀ mọ́. Tàbá ní ọ̀sọ́ba kan àfọlọ́run, ó mìnì pé àní sẹgbẹ́ ayé mọ́. Tàbá ní ọ̀sọ́ba kan àfọlọ́run, gbogbo tá a bá nídìí dàrẹ́tì láwọn béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹnìkan ò gbọ́dọ̀ pé ṣéwù mọ́, pé ṣéwù lágbájá gbà mí o. Tó bá yẹ pé ara wa ni nínú Ìsìláàmù yìí, kò sínú ẹ̀sìn. A máa sọ fún yín. Kàdìríyà ló ń ṣe ní o, Tìjàníyà ló ń ṣe ní o, ṣé Súfì náà ló sáfẹ́ kílèmù tẹ́mi jẹ́ kan lára wọn. Ò gbọ́dọ̀ sọ pé kí ṣéwù kan gbọ́ mọ́. Má sọ bẹ́ẹ̀, ànábì ọ̀là kalẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Táwọn bá ń pé kò sọ́ba kan àfọlọ́run, ìtumọ̀ rẹ̀ nu. Má wàá sin ẹ̀sìn torí kí wọ́n rí pé o ṣeun rárá. Báyé bá ló ṣeun, tọ́lọ́ bá ló ṣeun, ó dànù. Má sin lọ́run torí kí wọ́n lè rí ọ. Má ṣe sàárà kan lè yìn ọ. Má ṣe wáàsí kó lè pẹ́nu rẹ̀ dùn. Nahamadu wa nasta'inuhu. Ọlọ́run ràn wá lọ́wọ́. À ń béèrè lọ́dọ̀ Ọlọ́run kó kún wa kó ràn wá lọ́wọ́. Torí pé kí ni innahu man yahdihillahu fala mudilla lahu. Ẹni Ọlọ́run bá kún tí bá ń fi Ọlọ́run ọba rorí kò ní sí rírò. Ẹni Ọlọ́run bá kún tí bá ń fi Ọlọ́run ọba sọ̀rọ̀ kò ní sí ọ̀rọ̀ sọ. Ẹni Ọlọ́run bá kún tó bá fẹ́ dáwọ́lé nǹkan kò ní ṣiṣẹ́ dáwọ́lé. Ẹni Ọlọ́run bá kún bí bá ń tọ́mọ ọmọ ó sì máa gbọ́. Ẹni Ọlọ́run bá kún bí bá ti ń ṣe gbogbo bí ó bá wù kó kù sí yóò sì máa dá lójú aráyé. Ah, innahu man yahdihillahu fala mudilla lahu. Ẹni Ọlọ́run bá fẹ́ parí òkú o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Innahu man yahdihillahu, ẹni Ọlọ́run bá yè, fala mudilla lahu, ẹni kò lè pa. Wa man yudlil, ẹni Ọlọ́run bá wá bá tiẹ̀ jẹ́. Wa man yudlil, ẹni Ọlọ́run bá fẹ́ ó jẹ gbèsè. Wa man yudlil, ẹni Ọlọ́run bá fẹ́ ọrẹ́. Wa man yudlil, ẹni Ọlọ́run bá fẹ́ pa. Wa man yudlil, ẹni Ọlọ́run bá ní kò ní ṣe Ìsìlámù yìí. Kèfèrí tí ń ṣe òun náà ní ọmọ dá lójú ẹ̀. Fala hadiya lahu, ọsọ nùnú onígbọ́fẹ́rẹ́ ọlọ́dẹ. Ìwọ̀nba ni kó blame ẹni tí ó ṣẹ̀sìn. Òwú Ọlọ́run kọ́ mọ̀nà ní o.
Bẹ́ẹ̀ bá bí wọn náà síbẹ̀, òun náà dájú lójú rẹ. Gbogbo tá ń jà sí yìí nísìn, ẹ̀sìn wa ti yanjú ẹ̀. Èmi ọmọ àgbákò tó tó báyìí o. Innahu man yahdihillahu, ọmọ ìyá aláta, ọmọ ìyá eléwé, ọmọ ìyá aláàrù, yóò sì fáyìn dáadáa, yóò sì lọ ilé ẹ̀kọ́. Gbogbo ohun tí máa jẹ́ yóò sì ṣe, yóò sì máa kọlù ó. Fala mudilla lahu. Ọlọ́run ní kò ní gbọ́, ẹ̀ ní ti ẹ̀ bàjẹ́. Wà máa yùdí lílí, ẹni ó rówó tọ́mọ, ọmọ olówó tó bá sọnù. Ẹ dákun, gbà tí wọ́n rówó tọ́ ní sùkúl dáadáa, tọ́ wọn á lè ṣe kọ́tù. Sẹ́ni pọ́lọ́ lọ́sọ̀ Yorùbá wọ́n rówó fi rẹ̀, wọ́n rówó fi tọ́ òjòkó nù gíláàsì, ẹ̀rí pọ́lọ́ ní sọ̀yàn nù. Bí ọ̀bá rówó tọ́ ní sìnwá ní àìrówó ní. Ẹ dákun, ẹ máa tọrọ ọmọ náà Ọlọ́run ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá fẹ́ dáwọ́lé nǹkan, ẹ tọrọ ọmọ náà. Báwo bá fẹ́ lọ́kọ, tọrọ ọmọ náà. Má yẹsẹ́ wo, má yẹ wo, bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní al-istikhara, káwọ́ Ọlọ́run kúra tá a bá fẹ́ ṣe nǹkan. Allahumma inni astakhiruka bi'ilmika wa astaqdiruka biqudratika. Ọlọ́run, mo wá olórí lọ́wọ́ pẹ̀lú oore rẹ, mo wá ọlá lágbára pẹ̀lú agbára rẹ. Ní tí mo fẹ́ dáwọ́lé, tí ó bá da jọ bọ́ sí, tí ó bá wúlò láyé mi, láìkì àmọ́ mi, fún àtibọ̀tán mi, fún ẹ̀sìn mi, jọ bọ́ sí. Tí ó bá ní dáa, gbé kúrò níwájú mi, jogún mi fún mi tí ó da. Iṣẹ́ ara nìyẹn, kìí ṣe kẹyẹ́wò. Lọ́ba rí i pé ó ń tọ̀hún, tọ́ba yẹ pé kò da tẹ́lẹ̀ ní sábà kó ti ṣe náfìlà méjì nọ́ọ̀bà máa ṣe déédéé sí ọlọ́nu, àdúrà rẹ lọ́gbà, kìí ṣe pọ́lọ́run lójú tì ọ́. Tí ó bá sì da, bó ti lè wù kó le tó, Ọlọ́run ọ̀rọ̀ fún ọ. Bẹ́ẹ̀ náà ní sí ọwọ́, bẹ́ẹ̀ náà ní traveling, bẹ́ẹ̀ náà ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹwọ́ Ọlọ́run kúnra ní ẹyẹ yẹsẹ́ wò. Alimul ghaibi wa shahadati warrahmanur rahim. Ẹgbọ́rọ̀ alimul ghaibi wa shahada. Ó lé mi ni mo mọ kọ̀kọ̀ àti gbangba. Huwa rahamanu, òun lọba tí kẹ́ni tí ó ṣe dáadáa sí. Rahmanu nìyẹn, ẹni tó ní kò sọ́lọ́hun yóò sì máa lówó, ẹni tí ń mú jẹ yóò sì máa bí máa rẹ. Rahmanu nìyẹn. Arahimu, ṣùgbọ́n tó bá di lọ́dọ̀ Ọlọ́run, tó bá dá kìyàmà, àfa oníbúrídà ó ní wà láyé dí kọ̀rọ̀ sùlálà ìjà húkàbí ìdálìkẹ̀rí mú tàjálà bísímì mú tẹ́kìmì mọ́ láyà sọ́ọ̀lì wọ́sẹ̀lì dáìmọ́ ní abàdà. Ìròyìn Ọlọ́run láyé gbogbo àṣẹ bí èèyàn rẹ̀ hùwà bí tó sì débi ipò tẹ́wàá ṣe bọ́dá lọ́dọ̀ Ọlọ́run lójó gbé síbẹ̀. Bẹ́ẹ̀ ni ilé ayé làá ti ṣàbúrú tá a sì máa wá rí dáadáa. Àmọ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹnì kò ní ṣàbúrú láyé kọ́ lọ gba dáadáa lọ́hùn o, ẹnì kò sì ń ṣe dáadáa kọ́lọ́run fàbúrú kó fi dán wò. Mo sọ eléyìí kí wọ́n tó ń ṣe kọ́ máa rò wípé ìgbà títí ọ̀dà àwọn ire ògbẹ́ rárá. Ayé ò sí fún kó o ṣeré kó gbé ọ láyé lọ́kì. Innahu man yahdihillahu fala mudilla lahu. Ẹ̀yà máa tọrọ ìlàfi ní ẹ má sùn ní gbogbo àsìkò, ẹ má fi gbogbo òru sùn. Ẹ nígbà tá ẹ máa dìde pé Ọlọ́run ọmọ mi ní mẹ́jọ ó sì ṣe, mẹ́jọ ó sì léwọ̀, mẹ́jọ ó gbé egun elégun, mẹ́jọ gbẹ́ran ẹlẹ́ran, torí egun elégun tẹ̀ tó sì kùfà, torí kò ní tọ́fẹ́ fi egun ṣe tẹ́lẹ̀, ó ti jẹran bẹ̀. Tọ́ bá gbẹ́ran ẹlẹ́ran yóò lé ọ, yóò léwu díẹ̀. Ọmọ wa ní ọmọ mi Àyìnkẹ́, Àyìnlá, Ìṣọ̀lá, Ọlọ́run bá ń dá wọn sí yọ́ lálùbáríkà, torí pé man yahdihillahu fala mudilla lahu. Bọ́lọ́n bá ti gbàdúrà ní tó fẹsẹ̀ rẹ̀ lọ́nà bó ti fẹ́ kó fi ṣe, ó pàdé ẹni tí máa ń dààmú yẹn pé ó ṣe court by force, Ọlọ́run ní jó gbọ́. Wa man yudlili, ẹni tí ó wá ní lo wáàsí. Wa man yudlili, ẹni tí ò ní wà lìjọ́ náà. Wa man yudlili, ẹni tí ó tara ọmọ làkejì ṣerí ibú. Fala hadiya lahu. Kò sí nǹkan lè wí o, ní tí ó ṣe nù tọ́lọ́lọ́run ti destiny yẹn pé eré ibú lọ́wọ́ ayé wá ṣe bí ò ṣe láyé ṣe lọ́run. Ọlọ́run dákun mọ́jà ṣe rí ibú. Ashhadu an la ilaha illallah. Àwa ń jẹ́rìí pé kò sọ́ba kan àfọlọ́hun, ọba yéníyéní, ọba panipani, ọba tẹ́nitẹ́ni, ọba bùkúni bùkúni, ọba ẹlẹ́bùrú kẹ́, kò sírò Ọlọ́run. Wahdahu la sharika lahu, ẹyọ kan lọ́lọ́run, ọ̀lẹ́ni tá a fi wé. Kèésì kìjọ́ wa pé pa mi ìwọ máa bá sẹ̀sù, kèérẹ́ kìjọ́ wa wípé dẹ́pútì mi ìwọ máa bá ń sọ. Ọlọ́run ọba ta wí, òun ní ń dá ṣe kó tó dá wa, ń dá sọ, ń sọ̀rọ̀ síra rẹ̀, ń fúnra rẹ̀ lésì, ń pera rẹ̀, ń jẹ́ra rẹ̀. Nígbà tí ọ̀sẹ́ nìkan, nígbà tó wá dá wa, kò ní bùkátà sọ́dọ̀ wa, kò ní nǹkan tó fẹ́ fi wá ṣe kọjá wípé ọkàn dá wa kó fi wá sọlá, kó tún pa wá. Báwa náà ti pẹja jẹ, kó tún pa wá. Báwa náà ti padìẹ jẹ, kó tún pa wá. Báwa ti pẹran jẹ, ó lè wéṣì wa. Báwa náà ti máa wéṣì nǹkan gbà mí.
Yóò rí pé eléyìí fine, mìíràn mọ́ dá ọ fine, yóò sì ní kó jóná. Yóò jóná kù láàbọ̀, yóò sì máa sẹ̀mí. Kò sí tọ́lọ́run ò lè ṣẹ̀dá àpẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìjọ ọ̀sẹ̀ láàrin ìṣẹ́jú 5 ní ẹnì kò lè sọ. Ìṣẹ́jú 5 ti pọ̀ o. Kí làwọn fẹ́ fàyọ? Ashhadu an la ilaha illallahu. Ẹ jẹ́ kí la ilaha illallahu yẹn ẹjọ́ máa pọ̀, ẹ máa ṣe ẹjọ́ pọ̀ dáadáa, tó dáa fún àwọn àfáà onísúfì ni. Akthiru min qawli la ilaha illallahu li'annahu tajdidu imanikum. Ànábì ló sọ fáwọn èèyàn. Ó ní ẹ máa ìmánì yín, fẹ́ẹ̀tì yín, ẹ máa ṣe lọ́tún lọ́tún gbogbo gbà. Ẹ máa rebuild ẹ̀, ẹ máa repanabit ẹ̀. Ẹjọ́ máa tuntun gbogbo gbà wá níbò láfi ṣe, kí là á lò sí? Ànábì bẹ́ẹ̀ bá ń ṣe la ilaha illallah tọ́pọ̀. Ẹ yá máa ṣe dáadáa. Ẹ fi pààrọ̀ orin burúkú tí wọ́n ń kọ tẹ́ ń kọ ọ̀hún. Ẹ fi pààrọ̀ àtẹ̀jú fóònù. Ẹ fi pààrọ̀ àsùnjú oorun. Ẹ fi pààrọ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀. La ilaha illallah. Tọ́lọ̀ bá bọ̀ gbà. Tọ́lọ̀ bá wíkú. Àjẹ́nà lọ lọ súwètì. Wahdahu la sharika lahu. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Agbàgbé Ànábì wa Muhammad. Ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Allahumma salli wa sallim. Ọlọ́run bá ṣe kí àtìgẹ́ ó, wà bá rí kí alayhi. Bá wá sí orí ajẹ́jẹ́ tẹ́fà Ànábì wa Muhammad. Ala alihi, àtàwọn ará ilé ẹ̀, wa sahabihi, àtàwọn sahabi ẹ̀, wa alayna ma'ahum ajma'in. Ọlọ́run jáwa náà já rí gbà nínú kẹun. Bi rahmatika ya arhamar rahimin. Amma ba'd. Lẹ́yìn ìgbà náà, qala Allahu ta'ala, Ọlọ́run sọ nínú Al-Qur'anu wípé, ma yaf'alu Allahu bi'adabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Bí tá ń lọ lónìí nù, ọpẹ́, ìmoore. Ọlọ́run ní ma yaf'alu Allahu bi'adabikum. Kí ni mo fẹ́ mú níbi kí n jẹ yíyà? Ẹ wọ́ bá dáadáa. Ma yaf'alu Allahu bi'adabikum. Ṣé kí n fìyà jẹ yín ọ̀sẹ̀sẹ̀ jẹ́ máa jẹ́ Ọlọ́run ọba ni? Èmi tí ń jẹ́ Ọlọ́run kẹ́ tó dé. Ma yaf'alu Allahu bi'adabikum. Ṣé kí n wá fìyà jẹ yín ní ó jẹ́ wá lówó lọ́wọ́, èmi ń náwó, mo sì ní. Ma yaf'alu Allahu bi'adabikum. Ọlọ́run ní kí ni mo fẹ́ mú níbi kí n fìyà jẹ yín? In shakartum wa amantum. Tẹ́ ẹ bá ti ní nǹkan méjì kò sí yà. In shakartum, tẹ́ ẹ bá ti mórè. Wa amantum, tẹ́ ẹ sì gbọ́ Ọlọ́run ọba gbọ́, tí ò sí ìbẹ̀rù àjẹ́ lọ́kàn yín, wọ́n ń bẹ lóòótọ́, àmọ́ Ọlọ́run jù wọ́n lọ. Tí ò sí bẹ̀rù oṣó lọ́kàn yín, wọ́n ń bẹ lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Tí ò sí bàbàrà ogun ní ẹ̀mí yín, ogun ń bẹ lóòótọ́, ṣùgbọ́n àdúrà jù lọ. Ta ló sọ fún ọ wípé ogun ló níjọ́ ọ̀pẹ́jú, orí ẹni ló ní ọjọ́ gbogbo? Tọ́ wá yí pé kò bá a mu, ó bá a mu, kò bá a mu tán ni. Ẹ mọ̀ tí wọ́n ń pè lórí ẹni ni Ọlọ́run. Tẹ́ bá ní orí, ọba tó wà lókè gbogbo nǹkan níjẹ́ bẹ́ẹ̀, ló ní ọjọ́ gbogbo. Ókè, wo tó wà ní sísìn náà ọjọ́ ọ̀pẹ́jú. Ṣé ọjọ́ gbogbo nísìn kò sọ́jọ́ ọ̀pẹ́jú bí òun? Ẹ tí mọ̀ nǹkan kan. Jẹ́ wá kọ́ ní kinní kan láàrin ìṣẹ́jú péréte. Tọ́ wàá mọ̀ pé Ọlọ́run ló ní ìjọ ọ̀pẹ́jú àtijọ́ gbogbo. Èyí tó fi ní oògùn ló ní ìjọ ọ̀pẹ́jú, darí ẹ̀ sí paracetamol, darí ẹ̀ sí abẹ́rẹ́. Ẹ̀hẹ́n. Níjọ́ tí ibà bá kí ọ gidi, wọ́n wá sáré gan lábẹ́ òlò paracetamol, ọjọ́ ọ̀pẹ́jú nù. Sọ wá ní kó ṣiṣẹ́ kọ́ ọmọ kú, Ọlọ́run ló ní. Èyí tó jogún wọ́n ṣiṣẹ́, Ọlọ́run ló ní. Bó ṣe tunu, kìí ṣe pé wà ní oògùn lé bí wàhálà bá ṣe lọ́wọ́ lò. Ọlọ́run ló wá níjọ́ yòókù tí ò sí wàhálà. Òwe wọn dá tó. Ẹ dákun torí Ọlọ́run, kí n tó bọ́ bí ọ̀rọ̀ nì. Tá a bá ní kò sóògùn, kìí ṣe oògùn àìsàn là ń sọ o. Àwa gan ní, bọ́ ọ bá ní oyún òjú lo oògùn sí, tọ́ ọ bá ní túlù lo oògùn sí, tọ́ ọ bá ní rheumatism lo oògùn sí, tọ́ ọ bá ní infertility tí èjé yẹn olóyún lo oògùn sí. Gbogbo tí wọ́n máa ń ní ní àìsàn ara wọn, Islam gan lọ́kọ́ gbógun ẹ̀ wá. Wọ́n ń pe arábìnrin kan ní Rufaida, òun làkọ́kọ́ nọ́ọ̀sì ní gbogbo ayé nínú Islam. Wọ́n máa fún wọn lóògùn, wọ́n máa fún wọn lóògùn. Ànábì náà rẹkọmẹ́ndì ogun tá a lò fàìsàn ara. Ní tá à ń bá yín sọ ni wípé ọmọ yìí mo fẹ́ tó jẹ́ èèyàn, ọ̀wá náà sóògùn fún. Ọmọ tó ti mọ̀ bí ó kú. Ọ̀dà ìwọ sọ fún wa nísìnyí wípé gbà tí ó kú rè, ti sọgbà tí ó dáa fún wa. Wàláhì tá bá ti lágbọ̀ọ́yé kò sí wàhálà. Ṣùgbọ́n bí tá a ti ní problem náà ni pé àwọn ṣéwù tó rì síbi ògùn tó ọ̀fẹ́ jáde, ẹ dáhùn kí ló burú níbi kọ́ ṣàdúrà fún yẹn. Ah, ọ̀rọ̀ yín sú mi bá.
Now, a fẹ́ sọ̀rọ̀ ọpẹ́. Ọlọ́run ní nìkan tí mo fẹ́ ṣe fún yín níbi kí n fi àjẹyìn náà ń ṣàkárí tó tẹ́ bá ti mórè tẹ́ ń dúpẹ́ wà á máa ń tún tẹ̀sí nígbàgbọ́. A jẹ́ pé tọ́ ọ̀bá ní tọ́ ọ̀bá fẹ́ jìyà bá nǹkan méjì la ilaha illallah mẹ́sẹ̀jì ò nínú. Ń ṣàkárí tó bóò làwa dúpẹ́ nígbà yín fa díẹ̀. Ní òjò ń sọ fún yín pé ọpẹ́ tá a máa dáhùn ìran mẹ́ta. Ìran mẹ́ta lọ́pẹ́ o. Àkọ́kọ́ ń bẹ ṣúkúrú ìkọ́líbì, òun náà ni ọpẹ́ tí a máa fi ọkàn wa dá. Wọ́n wà tàṣọ́ọ̀gùn ní ìmọ̀ òun ní kọ́kọ́ wa identify ìdẹ̀ra náà. Oh God, ọ̀rọ̀ yìí jìbẹ̀ tìrìtì mọ́ sọ́ọ̀. Ọpẹ́ alkọ́lì, ọpẹ́ ọkàn, èdè ń jẹ́ kọ́lì bẹ́ẹ̀ òní làákà. Ẹ làá fi ọkàn wa dá. Wọ́n wà tàṣọ́ọ̀gùn kọ́kọ́ identify wípé Ọlọ́run ṣe mí lóore. Ọ̀pọ̀ ẹ̀dá lọ́lọ́run ṣe lóore kò mọ oore, sẹ́ni tí ó mọ oore nì tí ó mọ̀ pé oore lélẹ́yìí ṣe ní òdúpẹ́. Ìwọ ń sunkún wípé o lówó, o identify àlàáfíà ara rẹ̀ tó lè fi sí owó. Béèrè wípé kó mọ́wọ́ wá kó má ìsàn wá. Kọ́ wá mọ wàhálà tí ń bẹ níbi kí Ọlọ́run ọba mi kó fi san ara ẹni dé ní. Tàṣọ́wúrú ní mẹ́tì, jókòó rẹ̀ dáadáa, kọ́ wá tẹ̀lé akáyè rẹ̀ kalẹ̀, kọ́ ọmọ yìí oore, ìwọ ló bí mẹ́jọ yìí. Ó ní wọ́n burú, ẹni ọba bímọ, ìṣe wàhálà náà kọ́kọ́ tó jèrè. Wọn ò ṣe ní burú, ọ̀dà pàwòdà, pa àwọn ọmọ náà wò kó di aláìbí, kó lè mọ̀ kúrò lọ́rùn sí fún ọ. Ṣe bí kọ́ ọbẹ̀ lọ́rùn síbi ọba kù ni. Ẹlòmíì nísìn, ń gbé ọkọ rẹ̀ ní ẹ̀mí gbóná gbogbo ìgbà, tábà ní kí ló dé, ọlọ́kọ̀ burú, ọ̀dà àtọ̀rọ̀ kọ́ padà síbi àìlọ́kọ́kọ́ wẹ́sẹ́wẹ́sẹ́ kó gbó tákọ̀ sátákọ̀ jọ̀jà pa. Ẹlòmíì nísìn, kọmọ ìyàwó, lójúmọ́ ní ọmọ ìlú ìyàwó rẹ̀, kódà obìnrin lóyún, Ọlọ́run fẹ́ jiyán, ọlọ́júgún yán. Obìnrin bímọ tán, kèétí parí ẹ̀jẹ̀, Ọlọ́run tó fẹ́ jiyán, ìtún jiyán, ìgún yán lásìkò ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ń dálẹ̀ torí pé ó fẹ́ jiyán. Wọ́n wá ní kí ló dé? Èmi ò jiyán ni o, èmi ò jiyán ni o. Tọ́ ọ bá lé lọ, tọ́lọ́ bá dá ọ padà sí kọ́ ọmọ yẹn fún sákò rẹ̀ àtẹ̀já dédé ní ásámú ló tó mọ ìtí bẹ́ẹ̀ bí kéèyàn níyàwó. Ẹ̀já jókòó. Wàláhì tẹ́ bá rí àwọn àfáà tí wọ́n tí ò sí káàkiri, wọn ò ya fọ́tò ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún wọn. Ẹja ya fọ́tò rẹ̀. Ẹlòmíì máa kéwú nísìn, Ọlọ́run ò sì fún un nífàá ní pé kó máa sọ, kò rí sọ. Ó fẹ́ máa sọ báyìí, kò rí sọ jáde. Yóò wà lọ lè yẹ kámẹ́rà síwájú. Kí ni tí wọ́n máa yàn nísìn? Ó lè máa bú Ṣé Adam, ó lè máa bú Alájí Àgbà, ó lè máa bú Ṣé Ibrahim Niasse, ó lè máa bú Ṣé Abdulkadir, ó lè máa bú Afásáláti, ó lè máa bú mi, ó lè máa bú àwọn ẹlòmíì náà. Kí ló fà? Òun náà fẹ́ dẹni tí ń sọ̀rọ̀ tọ́lọ́run ò fún. Ó gbàgbé wípé oore lòun lèyí tóun náà ní ní ìmọ̀ òun. Ẹ̀yà fọ́tò oore, kọ́kọ́ dá mọ̀ pé oore rèé, mẹ́jọ bọ́. Kẹ́yọ̀ dá oore mà tí Ọlọ́run bá bá ṣe fún yàn. Iná ni wípé àwọn kan nínú àwọn ọmọ kéwú, kọkọ ni wọ́n ń pa káàkiri, ọ̀pọ̀lọ́ ni wọ́n wá káàkiri, ejò àyè ni wọ́n wá káàkiri, ẹyẹ ni wọ́n wá káàkiri. Bílẹ̀ bá ti mọ́ báyìí wọ́n wá káàkiri ni. Bí wọ́n bá wá parí iṣẹ́ náà tán, bí ṣé wọ́n bá wá lò tán, wọ́n jẹ ìyà bí wọ́n bá dé sàkánibẹ̀ torí ọtí ló fi lò. Ọlọ́run wá kó wọn sọ́dọ̀ ẹni tí ń kọ́ ní bá a ti ń ṣe àdúrà. Ọ̀wáyà fọ́tò wípé oore rèé, bí wọn náà bá wà ń bẹ̀ wọ́n tí àfáà yín ṣe ló ṣe. I'm telling you, gbogbo ẹnu tẹ́rí tá ń ṣe yìí, àgbàdo àfáà wèrè kọjá. Ẹ̀ torí pé ẹ̀mí tí ìgbẹ́ tó fi gbé yín débẹ̀. Ẹ gbọ́, yeshubul mari'u ala ma shaba alayhi. Ala yeshubul mari'u shaba yeshibul mari'u ala ma shaba alayhi. Ẹ má bínú ẹ̀yọ́ máa kéwú. Ọmọ èèyàn yóò dàgbà sérí tó bá tó sọ̀dọ̀ ni, tó sọ̀dọ̀ ní lérí ni. Ah, ẹ̀yin èèyàn àkọ́kọ́ nù. Lẹ́ni yìí lọ́rọ̀ dókòó sí environment rẹ, ìyá mi ti kú, bàbá mi ti kú, ah, irú àgbákò wa ni. Ọ̀wá rẹ̀ ní tẹ́ pé ọmọ tí wọ́n ló kú táwọn òbí ráre láyé. Wọ́n ṣe yọ ọmọ òsì báwọn. Ok, nígbà tó wá rí wípé ìyá rẹ kú, bàbá rẹ kú, oore ni pé ìwọ ò kú. Ọyá ìwọ tọrọ káwọn ọmọ rẹ ó kú kọ́ ọmọ bẹ̀. Tá a bá ya fọ́tò rẹ̀ àní dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́rí táwa èèyàn máa ń sunkún sí un. Àìṣe làákà inú òjẹ́ ká mọ̀ pé alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ẹlòmíín bẹ́ẹ̀ ní sọ yẹ kí bàbá rẹ̀ ó kú ní èsè ríire. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo ẹlòmíín, ní tí òjò sọ ríire ni pé ọba bàbá yìí náà ni, kí ló fà? Bàbá bàjẹ́, bàbá bọmọ jẹ́. Ẹlòmíín, ọlọ́wà ní Ẹgbẹ́ bàbá ní kúrò yóò bá jẹ́ ẹjọ́ kọ́ ọmọ yóò kó sánná ní lọ kó dèèyàn. Àwọn ń sọ kí lọ dúpẹ́ ìpọ́lọ́run dáwọ́ ọmọ sí náà tí ó pa bàbá rẹ lẹ́kún, tí ó pa ìyá rẹ lẹ́kún. Ṣé ti gbọ́? Àkọ́kọ́ nù. Ọkàn ló fi dúpẹ́ ẹ̀ làkáyọ̀ bá ti jókòó lọ́mọ wò. Ẹlẹ́ẹ̀kejì, wàṣúkúrú lìsáàni. Ó náà ní ọpẹ́ tó jẹ́ pé ahọ́n ní máa dá. Èyí tí ọkàn máa dá náà ni èyí tá a máa ya fọ́tò rẹ̀ pé orelele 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 tá a kọ́ sọ ni. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ọpẹ́ tí ọmọ wa látahán bó wọn dá yín. Ọpẹ́ ahọ́n wà sànáhùn alálìmú ní ìmí, wà sànáhùn alálìmú ní ìmí. Ọpẹ́ ahọ́n ni pé kò yin ẹni tó ta ọ́ lọ́rẹ. Ògbẹ́ni tí ó bá ti mọ thank you ṣe, òpònú ni. Òpònú ni ọ́. Obìnrin tí ó bá mọ thank you ṣe fọ́kọ rẹ̀, òpònú ni. Ọkùnrin tí ó bá mọ wẹ́dọ̀ ń ṣe fúnyàwó rẹ̀, òpònú ni. Èyàn ra sọ ọdún fún ọwá, ọwá yọ níbi bẹ́ẹ̀ bàbá yìí pé yé wọn dáná. Gàlílà kìnnì, kọ́lọ́nkọ́lọ́. La ilaha illa tó sọ yí pé ìmọ̀ ilé ṣe security ní yọ́ lọ látàlẹ́, yọ́ wà dé láàárọ̀. Òun lọ lè mójútó àwọn ọmọ ọlọ́mọ kí wọ́n má kú ọfọmọ tiẹ̀ lẹ̀. Ọwá tó rí pé ó important níwọ̀n ọmọbìnrin yìí. Ọwá bọ́ ọ̀rá gàlílà gìnì kọ́lọ́kọ́lọ́ wá, ó rí pé ó important ní gbogbo owó tí ń gbà yìí ní sí ojú tẹ́ fi jẹun jọdún lọ. Ìrònú yìí lọ́wọ́ àrò hárí pé ha, obìnrin yìí sì bà mí nú jẹ́. Wọ́n padà lọ bí iṣẹ́ lẹ́yìn ọdún, ó wá l'accident torí pé ń ronú, ó ṣe tó dùn. Ó wá ní ọkọ rẹ̀ ó ti kán spinal cord, ìwọ ń lọ ọ̀nà bó ọ̀fẹ́ dáa fún ọ ni. Ta ló dá wàhálà yẹn lẹ̀? Àkójọ kó ni o. Ta ni kó ta ló fẹ́ dà wọ́n mọ́lẹ̀ fún? Ẹ gbọ́ tí wọ́n ní kú iṣẹ́ ìmẹ̀rì iṣẹ́ ya, wọ́n gbọ́dọ̀ lọ, bọ́ lọ lò sí ọ sì gbọ́dọ̀ ṣe sí náà kọ́ wà ń bẹ̀ kó máa jó ọ. So nǹkan tó bá ti lè géèmù tó bá ti lè finish, don't start it. Ẹ̀yin ọkùnrin náà, ẹ kíyàwó yín kú iṣẹ́. Òun ló gbóyún sínú. Ẹ wo iye ìgbà tí ọmọ lò nínú oyún. Kọ́mọ tó jẹ́ nǹkan kan ní ó ti máa ní problem pé oyún gbó báyìí, ojú ẹlòmíì ọmọ fì, ẹlòmíì lè máa bì, ẹlòmíì lè máa, ó lè máa ní pimples. Nígbà tó wá di pé oyún ń dàgbà, ẹ wá wo ètè yọ ọlọ́mọ mi bí ìsàlẹ̀ bàtà score ni. Ẹ wo mú ẹlòmíì báyìí bí mú Mario. Gbogbo kí ló wà máa fẹ́, gbogbo kí ló wà máa fẹ́, ọwọ́ àkùjọ tó bá fẹ́ bí. Obìnrin mi rí, ó rí àgbákò ńgbà tó fẹ́ bímọ débi pé ń sì ṣe pè fúnra rẹ̀. Obìnrin sọ pé òun ṣàgbákò ṣépè kan, ṣé ìbá ìpọ́lọ̀ orí para ló ní débẹ̀, ṣé nǹkan débẹ̀ bí kéèyàn máa lóun ṣàgbákò. Ọwọ́ bímọ náà tán, ọwọ́ ń lù, ọmọ ní máa ń sọ pé daddy stop, ó sì lù, ó sì lù, yóò bá fọ̀rọ̀ yálà ya rẹ̀, ìwọ ọkùnrin bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ la máa ń rí lérí Facebook kí ọmọ wá gbọ́n ju bàbá lọ. Look at it. Ọmọ tẹ́ ṣẹ̀ṣẹ̀ bí, ọwọ́ ṣe mọ́ daddy please, daddy kai, ìsìn wa gbáyàwó rẹ̀ ń pa, yóò gbá ní kúkú lórí, kọ́dà àmọ́ lúlù ti lúlù ọlọ́lọ́mọ èèyàn tí lúlù ti pa nísìn. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kò ní ṣúkúrú alálùmọ́nìmí ká sọ pé thank you rẹ́ni tẹ́ ń ṣe dáadáa. Tẹ́ bá tẹ̀ síta àwọn obìnrin ẹ̀ wá nílùú wọn pakọ́. Àìlú wọn náà ní jẹ́ pé o pé lọ́kùnrin. Àìyọ wọn lẹ́nu náà ní jẹ́ pé o pé lọ́kùnrin. Wọ́n á fi tí máa ṣe wọ́n fẹ́ yọ ẹ̀mí lọ́rùn rẹ báyìí. Eré ló pé ni. Ọ má fẹ́ yàwó tó bá lè tolerate nonsense. Nonsense ló kún ta o. Pàápàá jùlọ tọ́lọ́ bá ti ó ti tì í bọ́ra yín lọ́rùn. Ẹ̀hẹ́n, ẹ̀bẹ̀ sì máa wà nìyẹn. Ọ yàtọ̀ sí ìtorí pé wọ́n fẹ́ dá PhD náà lẹ́tọ̀ wá họ. Eléyìí ó lè họ, ó sì gbọ́dọ̀ lú mọ́. Ṣé ẹ mọ̀ pé ọpẹ́ èèyàn nu? Dúpẹ́ fún àfa rẹ̀ tọkàn kéwù. Àwọn èèyàn wọ́n fẹ́ kéwù mẹ́yìn nísìn. Ẹ wo problem. Àwọn èèyàn fẹ́ kéwù. A ní wọ́n bá wá tíṣà mẹ́rin ni wọ́n máa họ. Wọn ò kọ́kọ́ mọ kéwù náà. Wọ́n bẹ̀rù wípé ayọ̀ sáwọn. Àwọn tó mọ kéwù wọn ò ready láti practice kéwù, kọ́ mọ kéwù. Wọ́n believe lérí pé ẹ set camera sọ́dọ̀, ẹ máa ṣe ẹnu. Kẹ́yìn náà popular. Look at you. Ẹnìkan wá jókòó, ó wá ṣe gbogbo ẹ̀ tán, ó ṣe wàhálà tán, ó wá lọ lè bù. Ọ̀ ń bú àfáà rẹ̀, ọ̀ ń bú ọ̀gá tó kọ́ńṣẹ́ tó fi jẹ́lé ọ lẹ́nu. Tíṣà léèwé yín torí pé ó burú nígbà tó ọmọ yìí pé ọmọ mathematics. Ọwá ẹ́ Mr. Moyos ní eléri pípa bíi ìdíjàpá, eléri pípa bíi ìdí ọ̀bọ. La haula wala ó dúpẹ́ o. Ẹdúpẹ́ bẹ́ẹ̀ bí yín o, bọ́lọ̀ ń bá ní ọba àdìjọ ọba ṣẹ́kù wà láì dúpẹ́ bẹ́ẹ̀ bí rẹ. Ibi tó ti bí ọ nìyẹn. Kọ́dà tí wọ́n bá ya wèrè fún ọ, wọ́n á ya wèrè mọ́ ọ lọ́wọ́ lónìí.
Wọ́n ti gbé ọ lọ́wọ́ ń jò ní, wọ́n ti wá kí wọ́n léyìn, kọ́ra bẹ̀ wá kí wọ́n léyìn, sí wọ́n bí ọbẹ̀ náà, ìwọ náà lẹ́bi tí wọ́n máa pè mọ́ ọ. Kẹ́bí náà dúpẹ́ fún oore Ọlọ́run. Ètò ìtura láti sọ ni wípé know how to say thank you, know how to say well done. Tó o bá ti ní thank you, tó o ní well done, àgbákò ni o. Now, bóò láwa ṣe thank you fọlọ́run? Bóò láwa ṣe thank you fún Ọlọ́run tó jẹ́ sí pé ẹni ó ṣe é lóore yìí, òun lọ́rùn sí ọ? Ẹ má jẹ́ alhamdulilayi ọjà lẹ́nu yín gbogbo gbà o. Má jọ jẹ́ sí pé ńgbà tí nǹkan dáa, ẹ wo àwọn èèyàn, tí nǹkan ò bá dáa, á máa sunkún, á máa sunkún. Tó bá wá dá yín sáré sọ pé alhamdulilayi, alhamdulilayi, á máa ṣe ah. Ẹni ayé yẹ kó máa ṣọ́ra o, ayọ̀lá kéré fi iṣẹ́ ń tan. No, lóòótọ́ èèyàn inú yẹn ó dùn, èèyàn rẹ̀ jubilate, ṣùgbọ́n alhamdulilayi, alhamdulilayi, ó wà lọ lè fèrè kanlẹ̀ fọlọ́, ó wà sunkún sórí tó ṣeun, yóò wá di orí rẹ mọ́lẹ̀, orí wọn ò ní lọ, yóò tún wá mú mi wá. Níta ń try láti sọ òun ni wípé ọpẹ́ alákọ̀ọ́kọ́ tá a máa dá, òun la ní a máa fọkàn dá, kó o dá oore mọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, ya fọ́tò ẹ̀kọ́ mọ̀. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì tá a máa fi ahọ́n dá, òun náà ni kó jẹ́ kí táǹkì wọ́n máa bọ́ lẹ́nu rẹ sọ́lọ́run àtẹni Ọlọ́run rẹ sí ọ. Man lam yashkuri nasa lam yashkuri Allah, lam yashkuri Allah. Ẹni tí ó bá dúpẹ́ fún èèyàn kò ní dúpẹ́ fọ́lọ́run. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta, wàṣukuru sáìrì jàwáríhì, òun náà ni wípé tá a bá yọ ọkàn kúrò, tá a sì yọ ahọ́n kúrò, gbogbo eríkèé ara tó kù ká fi dúpẹ́. A jẹ́ pé ọkàn kó kan, ahọ́n kó kan, gbogbo ara tó kù ṣe kí ìjẹ̀mọ́ ó kó kan tó kù. Wà ó wà mọ̀ káfà àtún lè máa lè kọ́ dìbò ẹsẹ̀ kan kí. Òun náà ni pé kí wọn náà fi ire sáré, fire sáré, ah, fire sáré o. Wà láàbí kó fire sáré. Kí ló dé tẹ̀yàn pé ọ pé kọ́ wá jẹ tó sì yọwọ́ rẹ̀ láwo? Èèyàn já o síbẹ̀, ẹ̀sìn jọ máa rówó, owó sì délẹ̀ tán, òun lọ wá pa. Ah, ọ̀dà fire sáré níjẹ́ bẹ́ẹ̀. Ah, nígbà tá a ní kó ya fọ́tò oore sẹ́mi, tá a ní kó dúpẹ́ fẹ́ni tó ṣeré, ṣe ìwọ wá lóore tó oore sòro ṣe. Èèyàn wá ní à ọ̀rẹ́ bàbá òun láti jó ní oṣù gbá ní ẹ má bínú, ní tí ò jẹ́ kí n wá ní pé yìí ní nǹkan tí fún yín sẹ́lá ìjọ tẹ́ ti bùn mí ní mọ́tò tí mo kùn síta sí tí ń gùn, tẹ̀sí tún kí wọ́n gbé ráìsì fún mi ní láti ẹ̀hún, ojú sáà máa tì mí ni nígbà tí èrè tí fìṣẹ̀sán kò ní dáa fún ọ. Ìwọ náà wọ́n tọ́ka, ó bùn ọlọ́kọ́ okùn síta sí, ó bùn ọ nírẹsì níjọ́ ní ojú wa ń tì ọ́. Òun náà mọ̀ pé òní kó tó fọ̀ wàláì irú oore bẹ́ẹ̀ èèyàn máa jẹ gbèsè pé ẹ dákun, ẹ yá mi ní ṣúgà pálí kan. Ọkọ̀ tó tẹ̀ fún ọ tó kù síta sí gbọ́dọ̀ wẹ̀sì. Ẹ̀yin èèyàn múre, ẹ̀yin fowóré sanre. Èyí ṣe tọ́wọ́ rẹ̀ fi pọ́ìsì sí inú oúnjẹ ẹni tí ń ṣàánú rẹ̀. Kómìnà ó rí wípé ọkọ òun ó gbowó kan, owó yìí pọ̀, ọwọ́ àfi pọ́ìsì sí oúnjẹ ẹ̀ torí ipò ọmọ ibi tí ó gbowó sí. Ọgbàgbéjọ́ ní káàtí gbogbo yín jó. Ọgbàgbéjọ́ kò mọ̀ tí ń ṣe gbogbo tó lè ṣe. Ọgbàgbéjọ́ tó fẹ́ sunkún tó fi ọwọ́ lé ọlẹ́jìká pé ọmọ sunkún, ọwọ́ àfi pọ́ìsì sí torí owó. Sọ fire sánre nìyẹn. Ẹjá máa fire sánre, ẹjá máa fire sánre. Àkọ́dá o, gbogbo ntọ́lọ̀ bá fún ọ kì í ṣe pé fire sánre yìí wá bẹ́ẹ̀sì lérí pé ẹni ó ṣe ọ́ lóore nìkan ló ṣeré sí. Wọn náà ò ṣeré sọ́lọ̀ nǹkan tó ṣeré sí ọ, ṣeré sẹ́ni tí ò ṣeré sí ọ náà. Kí ni máa jẹ́ káwọ́ sá tá a bá gbọ́ pé ẹnìkan ó lówó lọ́wọ́, nígbà tá a mọ̀ yí pé nígbà bá ṣe fún wa ní kí la fi san? Ẹ́ kí la fẹ́ fi san? Torí èmi ò lè fọmọlúàbí mi kí n máa fi ọmọlúàbí mi kí n máa fi yílẹ̀ wípé kéèyàn máa tẹ̀mí mọ́lẹ̀ báyìí, á sì máa sá máa di owó rẹ lọ, kémi náà máa di Ọlọ́run mi káàkiri ọ̀tán. Àwọn tọ́lọ́run bá ní wọ́n gbọ́ ẹ̀sìn yẹn, wọ́n gbọ́ Ọlọ́run yé tí wọ́n ń ṣe wá lóore, àwọn ti gbà yí pé àní nǹkan kan tó Ọlọ́run bá ṣe dáadáa fún ẹ̀sìn wa, dúpẹ́ o, wàláhì ó sì tẹ́ àwọn lọ́rùn èèyàn nu. Ẹ̀fìrè sanre, má dàjẹ́ bọ́lọ́run bá bùn ọ fún ìyá rẹ, fún bàbá rẹ, fáwọn ọmọ ìyá rẹ, ṣe dáadáa sáwọn tẹ́ ìjọ bẹ́ńlé. Èmi ń sọ tèmi nìyẹn o. Orí ẹlẹ́ẹ̀kẹta nu, ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta nu, ẹ rí wípé ó ti yé sí. Aláwọ̀kọ́ lọ pé àfọkàndá tọ́ ya fọ́tò rí dá orí mọ̀. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì là fi ahọ́n dá, sọ fẹ́ni tó ṣeré fún ọ pé thank you. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta ni pé kí wọn náà wá forí sanre. Kò sí bó ti kéré tó, ìwọ náà ní nǹkan kan tó lè ṣe.
Ọ̀wá mọ̀ kó débi tí ẹni tó yẹ pé kò fọ̀rọ̀ rẹ sí é bí tí ń bá sọ sí Ọlọ́run ní bọ́n olówó ní bọ́n olóúnjẹ yóò tún fún olówó láì béèrè. Ọ̀wá mọ̀ kó tètè débi nǹkan rẹ̀ kọ́ máa bá a tó sí àwa ni à sí àbáwò mọ̀ wá jẹ́ ẹrú, ẹrú ni ọ́, wàláhì ẹrú ni ọ́, torí pé ńgbà tí ń fọ́ ní gbogbo tí ń fọ́ ọ yẹ kó sọ pé sí máa jó ń bára ni ìwọ tó ti yó ń bára ó ṣẹrú o. What do you mean by sọjẹ́rú? Ó múre nìyẹn, ó múre nìyẹn. Káni èèyàn tẹ́ bá bí wọ́n bá rú yẹn dé, ee kò gbádùn o, kíní kan kíní kan, ẹ̀yọ́ ọmọ ọyà máa ṣe rúkìá fún ọyà ẹ̀pà ipò ẹ̀pà ipò ìlàjù ṣẹ̀rí ọyà ẹ̀fún àsìbábù ẹ̀fún ẹlòmíì ń gbádùn tán báyìí yọ ọ̀họ́ ni. Sẹ́lẹ̀yìn wá dáwà dúró, àwọn ohun òfìrè sanre, gbogbo aláìfìrè sanre ẹ máa retí ijó ẹkún. Tọ́ ọ dàbí pé mẹ́tẹ̀ẹ̀ta ó yé. Ọlọ́run sọ bá Nàbí Muhammad, ya ayyuha alladhina amanu taqullaha wa qulu qawlan sadida yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum wa man yuti'illaha wa rasulahu faqad faza fawzan azima. Alhamdulillahi, a dúpẹ́ fún Ọlọ́run wákàfá. Ọpẹ́ náà ó ti tó wá o. Tọ́ra mọ̀ wípé Ọlọ́run ọba bá ti ń dúpẹ́ fún un. Ó ti sọ pé la in shakartum la azidannakum. Ó ní bẹ́ẹ̀ bá dúpẹ́ ní ṣàlékún oore fún yín. Wala in kafartum. Tẹ́ bá ní òtó nǹkan, inna adhabi lashadid. Ìsún bùkú. Ìtumọ̀ inna azabi lashadid. Tọ́lọ́ bá ṣe ọlọ́rẹ́ tó ní òtó nǹkan, Ọlọ́run ó tún bùkú. Ọlọ́run má gba orí lọ́wọ́ wa ká tó máa yẹ o. Wa qawluhu ta'ala, ẹgbọ́rọ̀ lọ́wọ́ bá ní i'malu ala Dáúdà ṣukura. Wọ́n ní ànábì Dáúd sọ bá ará ilé rẹ̀ i'malu ṣukura. Kí ló dé tó sọ wípé ó ṣùkúrú? Báwá ní i'malu, i'malu ala Dáúdà ṣukura. Allahu akbar. Ayé àwọn àfáà ní ìtọ́jọ́ sọ bẹ́ẹ̀ ni wípé i'malu ma ta'malunahu shukran la. Ó ní túnmọ̀ àwọn àfáà sọ wá pé ìtọ́lọ̀ fi sọ fún àwọn ará Dáúdà pé ẹ̀yin ará Dáúdà i'malu shukran, ẹ máa ṣe ọpẹ́. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo tẹ́ bá fẹ́ ṣe láyé ẹ máa fi dúpẹ́ fọ́lọ́run. Bá ọba rìn fìrìn rẹ dúpẹ́ fún Ọlọ́run ọba, má rìn dùn ẹni tọ́járọ. Bá ọba ń sọ̀rọ̀ sọ̀rọ̀ dúpẹ́ fún Ọlọ́run ọba ni, má fi ọ̀rọ̀ nẹni tí ò lágbára àti sọ̀rọ̀ bíi tiẹ̀. Tọ́ ọba fẹ́ ṣàkọsẹ́ mọ́ níwọ̀n. Gbogbo tó bá fẹ́ ṣe, ṣe pé mo fi dúpẹ́ ni o, ṣùkúránù. Tọ́ ọba fẹ́ fún yẹn ní advice, ṣe ṣùkúránì lillahi. Tọ́ ọba fẹ́ díbẹ̀ fún ọkọ rẹ, ṣùkúránì lillahi, fi dúpẹ́ pé ah, èmi wá dẹni tó yẹ pé èmi náà lọ́kọ, ọkọ ọmọ kárì. Tọ́ ọba fẹ́ ra nǹkan kan fún ìyàwó rẹ, ṣùkúránì lillahi, pé èmi náà mo wá níyàwó. Ṣé gbogbo èèyàn ló lè ṣe débi tí ó fẹ́ yàwó? Ṣùkúrán lillahi, tẹ́ bá fẹ́ tọ́ ma ẹ̀tọ́ nítọ́ pé mo fi dúpẹ́, gbogbo èèyàn kó bímọ. I'malu ala Dáúdà ṣukuran wa qalilun min ibadi shakur. Ẹ̀rí báwọn Ọlọ́run sáyẹ̀ tó láìlà, Ọlọ́run wá ń ṣe bára ọpẹ́. Ọba tó dá wa iṣẹ́ wa ń bára fún ọpẹ́ pé i'malu ala Dáúdà ṣukuran, ẹ̀yin ará ilé Dáúdà ẹ ṣiṣẹ́ ọpẹ́, wa qalilun min ibadi shakur, èèyàn díẹ̀ ní máa dúpẹ́ nú ẹrú mi. Ẹ̀rí Ọlọ́run, Allahu akbar, Ọlọ́run náà tó rọ́pẹ́ gbà. Ẹ̀rí ra yín báyìí, ẹ̀yin èèyàn, Ọlọ́run ọ̀rọ̀ pẹ́ gbà. Ó dúpẹ́ ojú, ó fi wo Kùránì, ó fi wo blue film, ojú ló di blue kan yìí, kíní kan tí wọ́n ṣe síbẹ̀. Ó dúpẹ́ làákàyè rẹ, okun tó dá síbẹ̀, ọ̀há orin, ọ̀há gbogbo bàtà bá ti fẹ́ kírun láyé, inna a'tayna kàlíkáúsár yóò kí jímọ̀, inna a'tayna kàlíkáúsár yóò kírun ọdún, inna a'tayna kàlíkáúsár sẹ́bí ìdà sẹ́bí ńkọ́ lámúyẹ̀kúnnù ńkọ́, ó dẹ̀ háhá kú há ní sórí iná àtọ́ iná kálukú ó sọ́ra lèyí tó ń ṣe òun kìí ṣe kàlíkáúsár. Ẹ̀ sọ́ra yín, gbogbo ń tá a bá fẹ́ ṣe ní tó kó sí agbárí rẹ̀.
Kó ohun tí yóò túmọ̀ sí pé mo fi dúpẹ́ fọ́lọ́run kò síbẹ̀. Tọ́ wàkílà ṣukuran mafu'ulu liqawli i'malu. Ẹja kí ó díẹ̀ ẹ̀yọ́ mọ́. Sẹ pé i'malu ṣukuran. Àwọn àfáà kan tún ní ṣukuran bẹ̀yẹ ọjẹ́ mafu'ulu li fi'lil mudari i'malu ṣukuran. Mafu ya ahla Dauda i'malu ṣukuran. Yẹni pé i'malu fi'lu al-amr ṣukuran maf'ul. Wọ́n kàṣá ìyá bẹ̀rún ni. Mo lè béèrè ẹ̀mbẹ̀ sáàmùrọ̀ lẹ. Tọ́ wàtàkárá ìmẹ́lù Ọlọ́run sọ fún Ànábì Dáúdà pé sọ fún àwọn ará ilé rẹ̀ ẹ ṣiṣẹ́ ọpẹ́ wàlámù yákùlì ṣìkúrú líyùnà bí àhó. Ó sọ wípé ẹ dúpẹ́, ó ní ẹ ṣiṣẹ́ ọpẹ́. Ìtumọ̀ rẹ̀ ní wípé kẹ́ ẹ dúpẹ́ nìkan ò tó, àfi kẹ́ ẹ fẹ̀mí ya fọ́tò ọpẹ́, àfi kẹ́ ẹ fi oore sanre. Tẹ̀gẹ́tì tọ́lọ́run tó láti sọ mẹ́un. Alálítìzà mẹ́lẹ̀ àníwá ìsàlá tàbí mìíràn ṣùkúrú bẹ̀lẹ̀kọ́lmi wàlìsáni wàsáyé lè jàwárí kọluhu òṣìkúrí lè wàlíwà lìdẹ̀yì. Ẹgbọ́, ẹ̀já tó yọ̀ yún. Olúwa ní a ní ṣìkúrí lè wàlíwà lìdẹ̀yì ìlà ẹ̀yà lè má sí. Ọpẹ́ kan bẹ ọtún wájú gbogbo ọpẹ́ lọ. Kí lọpẹ́ náà? A ní ṣìkúrí lè èmi Ọlọ́run bá dúpẹ́ fún mi wálíwà lìdẹ̀yìká, dúpẹ́ fún àwọn òbí rẹ méjèèjì. So lè dúpẹ́ ni sí ọpẹ́ ẹjọ́ tí wọn ò lè jẹ tí gbogbo èèyàn ń jẹ ní títorí wípé wọn fẹ́ kó àfẹ́ tí wọn fẹ́ lóyún rẹ tí yẹn lọ fẹ́ dá. Àbí ọpẹ́ ẹjọ́ tọ́lọ̀ di fámìlì oní fámìlì tó kó kúrò nílé wọn tọ́lọ̀ fẹ́ wọn níbòmíì tí ń jẹ̀gbin, tí ẹni tí ò tó tí ọmọ pè é ló kọ, tí ẹni tí ọ̀kan tó tún ọ fámìlì tí ọmọ sọ̀rọ̀ kọ́rọ̀ sí, sọpẹ́ yẹn lọ fẹ́ dá ni. Kí ló rò pé nítorí ẹjẹ́ ẹ̀gbin torí ìwọ ni? Wọ́n ní torí ọmọ ni, ẹ̀gbin ọmọ nù ni. Wálì wàálì dàyíká, wòye ẹjọ́ tí wọ́n fi gbó mọ́lẹ̀ torí ipọ́ fẹ́ soyún. Wálì wàálì dàyíká, wòye ẹjọ́ tí fi ń tutọ́ torí ipò lóyún rẹ. Wàlì wàálì dàyíká, ìwọ ọmọ burúkú yìí, ọ̀sìn rántí ijọ́ tí màmá rẹ tí ò lè sun, bọ́fọ̀ tún lélẹ̀ yóò yí, bọ́fọ̀ sì lélẹ̀ yóò yí, bọ́fẹ̀yìn lélẹ̀ kò rọrùn, kò sì gbọ́dọ̀ finú lélẹ̀. Wálì wàálì dàyíká, ọwá lówó tán, ọ̀wá tọ́jú ẹ̀, ọ̀rá sọ fún, òun retí ijọ́ tí ó kù, tọ́ra kó sí tuntun, òun retí ijọ́ tí ó kù, tẹ́ẹ̀mọ̀ mutí mẹ́, òun retí ijọ́ tí ó kù, tẹ́ẹ̀mọ̀ ṣayẹyẹ, ayẹtẹ́ ẹ bá ṣe lẹ́yìn òkú ọ̀run tẹ́ẹ̀ ṣe fún lójú ayé, bọ́lọ̀wọ̀n bá bá ti yí jẹ́kẹ́ tó kú bẹ́ẹ̀ bá dá kìámẹ́ ẹ sàbámọ́ o. Àníṣikúrí lì wálé wálé dẹ̀ẹ̀ka ìlà ìyàlè máa ṣe. Nínú gbogbo èèyàn tó fẹ́ dúpẹ́ fún láyé, ọlọ́sẹ̀ tún ayọ̀ tàwọn òbí rẹ̀ méjèèjì. Wàkàdá rabbuka alla ta'budu illa iyyahu. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ sin ẹlòmíì lẹ́yìn Ọlọ́run. Wàbílíwà àlìdẹ́ ní ìhìsánẹ̀n, ẹ ṣe dáadáa sí àwọn òbí yín, ẹ dúpẹ́ fún àwọn òbí yín, ẹ tẹríba fún wọn. Ìmọ̀ ẹbùlù gánà ìdá kàlìkíbára ahadùnmọ́, ó lè jẹ́ pé yọ ọ̀kan péré lọ́lọ́run lọ́dàgbà sọ́dọ̀ rẹ̀, áòkìlá àhùnmọ́ àbáwọn méjèèjì, wala taqul lahuma uffin. Lára ọpẹ́ tó dà fún ọ náà ni wípé o gbọ́dọ̀ ṣe sí ọ sí wọn, wala tanharihuma, o gbọ́dọ̀ jágbe mọ́ òbí rẹ, tó o bá jágbe mọ́ wọn, hey, tí àlè ara sí bá mí tìtì, ọmọ lè ní òní bá mọ́ o, wa qul lahuma qawlan karima. Ọpẹ́ tó lè dá fún wọn náà ni wípé ọ̀rọ̀ àpọ́nlé tínú wọn máa dùn pé àwọn bímọ, má gbé wọn lẹ́mìí gbóná mọ́. Mo ti sọ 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 fún yẹn, ẹ̀yin ọmọ ìyá rẹ tó oníbọ̀ ọba dàgbà, ọkọ̀ lé fún, ọ̀rà lẹ̀ fún, ó gbé lọ ìlú èbó, bóyá o ò ní dàgbà, bóyá kó kẹnu rẹ̀ ọ̀ká ọ̀hún nìkan nìkan tí ó jẹ. Wáyé tí wọ́n rò pé kò dàgbà tí gbìyànjú ló dàgbà, sọmọ àwọn ẹnìkan kọ́ ló kú lónìí. Ok, tọ́bọ̀ wá jẹ pọ́ dàgbà, bóyá kò ní dáa fún ọ tó tí ó fi kú, ẹjẹnu rẹ̀ ọ̀ká yín. Tọ́ba dọ́dọ̀ Ọlọ́run, tán bá ní kí lọ́pa, kó ní èyí sọmọ ọlọ́pàá mi o, ìfẹ́ ọmọ gan ìtẹ̀ fẹ́ kò láyé. Tọ́ wá dá kí àrẹ ọdọ́run kọ́ wá rí pé wàhálà rẹ lọ́pàá o, bó ti sìn. Ìmí ẹlòmíì bẹ́ẹ̀ lu èbó ní sìnkú béèrè lé mọ́. Tí wọ́n bá bí ọ sóde lu èbó. Wà fún ilá ọmọ ẹja náà hàdúlé mìíràn. Mo ní ọ̀rọ̀ ọpẹ́ là ń sọ lónìí. Ìtọ́ fi dúpẹ́ fún àwọn òbí rẹ̀, wà fún ilá ọmọ jàná hàdúlé mìíràn rahama. Bọ́lọ́n bá ti kí ọ tí gbogbo èèyàn ń pé ṣéwù. Bọ́lọ́n bá ti kí ọ tí gbogbo èèyàn ń pé àgé ṣéwù. Tí àwọn òbí rẹ̀ tán bá fẹ́ wí bẹ́ẹ̀, ó ní àà rárá alájà wa, kẹfẹ́ o kẹfẹ́ Alájì, tètè máa ṣe bẹ́ẹ̀. Tó bá gba ṣéwù ìyá rẹ̀ àti bàbá rẹ̀, tó bá gbà kúnlẹ̀ ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó ti jọ̀hún ó rojú ẹ o. Wá fi ìdí láhùn mọ́ jàná àdúlé mìíràn rahama. Bọ́ bá ti rí kẹ́, ọ gbọ́dọ̀ sakọ dọ́dọ̀ àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Àkùlẹ̀ rọ̀bì rẹ̀ hámùmá káàmà rọ́bà yà ní sọ́gìrọ̀. Ọ wà ní Ọlọ́run o, bá ń kẹ́ àwọn méjèèjì bí wọ́n ṣe kẹ́ mi lọ nígbà kékeré mi. Ìgbà tí wọ́n ń tọ́ mi, Nígbà tí wọ́n ń ṣàánú mi, tí wọ́n rè mí, kìí ṣe pé mo ti ṣe dáadáa kan síwájú ni wọ́n ṣẹ̀san. Gbogbo èyí tí mi bá ń ṣe lénìí, dáadáa tí wọ́n ṣe ni mo fẹ́ ṣẹ̀san. Ṣe rí wípé àmàlẹ́ ahadini ìdáhù mi ní mẹ́tì tùjílé. Àwọn òbí wa káre lọ́rùn wọn títí wá ti lọ. Àní òbí mi ò ní mọ̀ pé wèrè lòun pàn kí, yóò sì máa gbé lọ Shoprite, yóò máa gbé lọ káàkiri. Ọmọ tọ́lọ́ sì kálá pé yóò ya wèrè ní pọ̀n. Ọwá ní dáùtù wípé ìmọ̀ bí wèrè ní ọ̀yà o, èkúkú mọ̀ bí òní gbọ́ tèmi kọ́ mọ́ wà tọ̀, nǹkan tọ̀ lọ náà ni. Ẹ ọlọ́wọ́ jẹjẹrẹ ọmọ. Kò sọ́bi tí máa rò wípé báyá ilé rí ibú náà kúkú yájàre jẹ́ ìsìn wọn tí ń bá lè ṣe. Yóò kàn máa tọ̀ lọ náà ni. Àtèyí tí ó dàgbà, àtèyí tí ò ní tọ́jọ́, àtọmọ rẹ̀, àtèyí tí ó padà lùyà rẹ̀, wọ́n kàn tọ́ wọn lọ náà ni. Nígbà tọ́lọ́run wá ní wọ ọ̀yà wèrè tọ́ dàgbà, tọ́lọ́run ò wípé ó dìdìkudì tọ́ ń bẹ, á ṣe dáadáa pẹ̀lú ẹ̀, jẹ́nu rẹ̀ ọkà ọba ọba ti lówó. Pàápàá jùlọ tí ọba ti pè ọ́ síbi tó ti sẹ́lọ̀n. Ẹ má bínú. Tó wàsànẹ́jísí ṣàkìrín lábẹ́ ọpẹ́ Ọlọ́run wá ní àyà mi nìyẹn, wàsànẹ́jísí ṣàkìrínà. Gbogbo ẹni tí máa ń dúpẹ́, bó tilẹ̀ wù kọ́pẹ́ tó, à ń bọ̀ wá san wọ́n lẹ́san tí ẹni tí ò dúpẹ́ ò lè rí gbà lọ́wọ́ àwọ Ọlọ́run. Ẹ̀dẹ̀ mọ́lẹ̀ o. Wà máa ń ṣàkàrà fàyín náà máa yẹ̀ṣì kúrò dínà fún sí i. Gbogbo ariwo tá a wá ń pa látàárọ̀, Ọlọ́run ní ẹni tó bá dúpẹ́ ó dáa fúnra rẹ̀ ni. Kó o dúpẹ́ fẹ́ni tó ṣoore fún ọ, ó fi gbà míì ní. Kó o ya fọ́tò oore, kó o dá oore mọ̀, yóò lè jẹ́ mójútó o ní nẹ̀gílẹ́tì rẹ̀ tí ó wà gbọ́ kó o tó mọ iyì rẹ̀. Kó o sọ fẹ́ni tó fún ọ lóore wípé ìwọ náà gbà bí mo ṣe mọ, wọn ó mọ̀ pé ah wàláhì lágbájá sì dá. Bọ́ọ̀ bá ti mọ oore òní róore gbà o. Lọ́lọ́run fi ní wà máa ń ṣàkárà ẹni ọba ní thank you, ẹni tó fi ọkàn rò ó, ẹni tó fi oore sanre, fàyínà yẹ̀ṣíkó dìnnà bó sì hi ìbẹ̀nu ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Ó tún lọ́nbò míì pé wákàlí lómìnì ìbàdí àṣàkùr àti sọ́lẹ̀ kan. Ọlọ́run ní mọ̀ ń bẹ̀ yín, ẹ dúpẹ́ fún mi, tọ́rẹ́ ni tí ń dúpẹ́ fún èmi Ọlọ́run nínú ẹrú mi ó kéré, ó kéré jọjọ. Fàfi tẹ̀m̀bíhù anna tàwfíàtà ṣùkúrì ńlá ìsọ àbún jìdán. Gbogbo ń tá a kà kalẹ̀ yìí, ọjà mọ̀ wípé kéèyàn tó lè fùfíìlì pé mo dúpẹ́ fọlọ́run sọ àbùn ó lé o. Èyàn ò lè kọ́ fáwọn pẹ́pẹ́ àwọn gbogbo orí tọ́lọ̀ ṣe fún mi, èmi náà mọ̀ pé ń dúpẹ́, ọ̀ lè dúpẹ́ tán o. Ló fi jẹ́ sí pé àfikún pín sí mẹ́tẹ̀ẹ̀ta, dá oore mọ̀ pẹ̀lú ọkàn, máa fi ẹnu dúpẹ́ fẹ́ni tó ṣoore fún ọ, máa wá fi oore san rè. Dákun. Wàlídàálíkà lámù yúsìní bí ṣúkú èmi àwòrìyá yìí láàlá sinẹ́yìn. Ẹ wo, ẹ wo àwọn ànábì Ọlọ́run ti pọ̀ tó, ẹ wo àwọn wòlíì Ọlọ́run ti pọ̀ tó. Èèyàn méjì péré lọ́lọ́run fi pé ó mọ oore dúpẹ́, ló fo oore ròyìn pé lágbájá mọ oore. Èèyàn méjì péré lọ́lọ́run mẹ́sàn-án náà, kọ́dà kò sáà nábì mẹ́. Ìyẹn ló fà á ànábì Muhammad. Èèyàn méjì péré iná ẹni Ọlọ́run bó ti dá àwọn èèyàn rẹ̀ tó bí ànábì Ọlọ́run bá ti pọ̀ tó, èèyàn méjì péré nínú wọn ló fi lóróyìn wọn pẹ̀lú pé wọ́n mú oore, wọ́n sì dúpẹ́ oore. Tọ́ kọ́lá fi Ibrahim, àkọ́kọ́ ẹni tí Ọlọ́run ọba tó ṣàfitì wípé ó dúpẹ́ oore, ó mú oore, òun náà ni Ànábì Ibrahim tí ń sọ wípé ṣáàkìrán lẹ́ àní mi ìtàbà ò ìnà Ibrahim kánà ummatan qanitan lillahi hanifan wa lam yakun minal mushrikin shakiran li an'amihi tabahu wa hadahu ila siratin mustaqim. Ànábì Ibrahim àkọ́kọ́ ẹni tọ́lọ́run kọ́kọ́ sọ pé ọmọ rẹ̀, ó ní shakiran li an'amihi, ó jẹ́ ẹni tó ń dúpẹ́ oore Ọlọ́run ọba. Ẹ̀kọ́ kan nù pé báyé ti pọ̀ tó, èèyàn méjì lọ́lọ́run buwọ́lù pé wọ́n mọ́re. Ìwọ wá ń wá ẹni tó mọ́re ní síbọ́ láti rí. Àlọ́lọ́run tó dáwà èèyàn méjì ló fún ní pass. Má wo ẹni tó mọ́re mọ́, ìwọ sá máa sóre lọ, wọn lè mọ́. Wọn ní mọ́re. Ìwọ ni kò sọ ara rẹ. Bó ti ṣeré fún ẹ tó ń fún ẹ lówó òun, níbo ní gbà rí ni wọ́n ń wá. Kìí ṣe pé káwọn náà lè mọ̀ rí kí wọ́n lè bí kẹjọ di kankan náà ni o. Wọ́n ní kó sọ́jí brain ara rẹ̀. Ah, lérí ayélukára yìí, obìnrin kan sì ń lọ ọ̀rọ̀ fún ẹnìkan wípé ọkọ òun ó gùdù o lérí bẹ́ẹ̀dì. Tọ́, nígbà tí ìlàjú fẹ́, ẹni tó rò fún ti dàlé ọkọ rẹ̀. Mọ́ lọ́lọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ o, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀, ọfọkọ swap. Kọ̀tán. Ẹ má fi bí tẹ́ ti rí hàn yàn, wọ́n bà bẹ̀ jẹ́. Kí la fẹ́ fàyọ? La ilaha illallah. Lam yusini Min awliyaihi illa ala isnayn. Ọlọ́run òyìn ẹnìkan ní gbogbo tó dá láyé àfẹ́yàn méjì kí wọ́n jẹ́ ọlọ́pẹ́. Ànábì Ibrahim nù. Ẹ dákun, Ànábì Ibrahim, ẹ wo ohun tó ṣe fún òun ni bàbá àgbàgbọ́, òun ni látara ẹ̀ ni wọ́n ti Mákà tá lọ lónìí. Ẹ wo nǹkan, ọwọ́ á wò báyìí pé Ọlọ́run oore ló ṣe, ọwọ́ á dúpẹ́. Lọ́lọ́run bá gbé jáde pé ó rọ́pẹ́ yẹn dù, ó rọ́pẹ́ yẹn dù, èyí jẹ́ kí kọ́ mọ bẹ́nu Kùránì káyè parí. O lè rí kẹta o, kọ́ ọmọ ìpọ̀ ọmọ kéwú, o lè rí, tó bá rí kó wá sọ fún mi. Èèyàn méjì ni. Ẹlẹ́ẹ̀kejì, qala fi Nuhin, Ànábì Nuhu iná ẹni ẹni kejì tí Ọlọ́run bá mi tọ́rọ yìí wọn lọ́lọ́pẹ́, innahu kana abudan shakura. Ànábì Nuhu tó 950 years tó fi jíṣẹ́, yàtọ̀ sí tó lò kọ́lọ́run tó gbé dìde ló jíṣẹ́. Gbogbo àwọn èèyàn rẹ̀ mọ́mọ̀ padà tẹ̀rí at last ni ó wá tún rí pé oore mọ́ ni. A ní ọkùnrin tá ń sọ̀rọ̀ rẹ̀, Ànábì Ọlọ́run tá ń sọ̀rọ̀ rẹ̀, Ànábì Nuhu. Àyà kan mo fẹ́ kẹ́ rán mi létí. Wa qala irkabu fiha bismillahi majriha wa mursaha inna rabbi gafurun. Nígbà tó kan ọkọ̀ tán, ọmọ lóhun ọ̀lọ́. Wàkọ́lá ya bunayya irkab ma'ana, ìwọ ọmọ mi máa bọ̀já wọkọ̀, wala takun ma'al kafirin, má lọ jọ́ àwọn kèfèrí. Kọ́lá ó fún bàbá lésì, sáàwì ila jabalin, ó ní màá sálẹ̀ rí òkè, ya àsìmù ní mìnàlímọ́, yóò protect mi, torí pé omi ń jáde ńlẹ̀, òjò sì ń rọ̀. Ó ti wá rí wípé kóhun kó sínú náà kojú omi wọ́n tẹ̀lé. Kọ́lá Núhù sọ wípé láàásì màlíyá ó máa mi ní àmúrí rọ̀bì àwọn mi ní àmúrí láàyè. Núhù ní ìtí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ló fẹ́ jàfa, kò sẹ́nì kankan tó lè gbéná wojú Ọlọ́run ọba tó bá fẹ́ jà. Máa bọ̀ wá nú ọkọ̀ má lókè òkè òní tó lè ṣe wàhálà báyìí nàhùnmọ̀lìmọ̀ ojú fàkà nìyẹn ní mògèrọ́kì. Wọ́n sọ lọ́wọ́ báyìí dé, iná ní ìgbì odò dìde wúù láàrin òun àti Núhù. Ìgbà tí omi wọn lọlẹ̀ báyìí dé, Núhù ọ̀rọ̀ mọ́mọ́. Fàkílà ya àdìdúhù láyìn máa kí. Àwa ní ìwọ ilẹ̀ tó ń sunmi, ọya gbé omi mì. Wàyá sàmà wọ àkìlì wọ́ sánmà dáadúró mọ́rọ̀ mọ́. Wági ìdọ́ọ̀lì máa ò lómi bá gbẹ. Wákò di àlà amúrù. Ọlọ́run ní ta tó ṣe ti ṣe àti kí ọmọ rẹ̀ jù. Wáṣà wá ti àlàlí jù di yìí. Ọkọ̀ ojú omi bá wà lérí ìgbẹrẹfu. Wàkílà gbogbo dálẹ̀ omi dọ̀ọ̀lì mi. Ọlọ́run wa ní kò ní dá fún gbogbo alábòsí. Kọ́ọ̀là Ànábì Nuhu bá ní Rọ́bì, Ọlọ́run bá mi, iná bùlí mi ahàlì wà iná wà àdákàlà hákù. Ànábì Nuhu ní ọmọ mi, inú ẹbí mi nù, bàbá fẹ́ yìí náà fún ni. Bàbá mi tó dákẹ́, iná olè sàmì àlíkà. Kò sí lára fámìlì rẹ̀, iná wà màlúù gẹ̀rù sọ́ọ̀lì, torí pé kò gbéṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ lọ́wọ́. Bó nínú wa mọ́nẹ́jì. Bó bí kìíní ò ti dùn tó bó ti sàgbákò tó tí wọ́n lẹ̀ lókò sí gbogbo ẹ̀ tán. Ọlọ́run sọ pé innahu kana abdan shakura. Ó rọpẹ́ dá. Wọ́n ṣe yọ sí báyìí pé gbogbo ìwé. Wọn láàánú bí tọ́pọ̀ fa. Kí ló fi mí pé mo dára wá ń challenge mi pé ọmọ rẹ ìwọ dán mọ̀mọ̀. Ṣé gbogbo ẹni tá bá ti wá bí náà lọ́mọ? O lè bí ọ̀tá rẹ̀, ọgbọ́dọ̀ rẹ wá ní tó pàdé ọmọ rẹ ń bò mí tó sì bí. Èèyàn méjì nu ẹ̀kọ́ ní jẹ́ gbogbo wọ́n tó ń wá bí tó ń wó tó ń wá ẹni tó sọ̀rọ̀ fún tí ọmọ ìwọ kan máa ń sọ̀rọ̀ lọ, má retí pé wọ́n mọ̀ wọ́n ti ya wèrè o. Wọn ò lè mọ̀ níparí àlùkọ́wá idúlẹ́tí yẹ̀kúmọ̀ alẹ́ àṣùkúrù. Ọpẹ́ tá a bá fẹ́ dá yìí, márùn ní ẹsẹ̀ tó ní. Ẹ jẹ́ n kó yín débẹ̀ kí n má ṣe tún máa padà síbi ọ̀rọ̀ náà níjọ́ mẹ́jọ. Àkọ́kọ́ nínú ẹsẹ̀ tí ọpẹ́ fi dúró tó fi mọ̀ pé mo rọ́pẹ́ dá, khudu shakiril mashkuri, ó náà ni ìtẹríba ẹni tí ń dúpẹ́ fẹ́ni tó lọ́pẹ́. Ṣé ẹ gbọ́ báyìí? Khudu shakiril mashkuri, ẹni tí a fẹ́ dúpẹ́ fún, a tẹríba fún. Ìbá sọlọ́hun, ìbá ṣèyàn. Ṣé ẹ gbọ́ yẹn sí? Tí èèyàn bá ṣe ọ́ lóore, ah, àdúpẹ́ Ọlọ́run bá ṣe dáadáa fún yín o. Kí ẹ pé, ah, mo dúpẹ́ ẹ̀ náà, ẹ ṣé gan, ah, ọ̀ dúpẹ́ bá ẹ ṣe bẹ́ẹ̀. Ah, Ọlọ́run bá dúpẹ́ fún yín, Ọlọ́run ṣe yín lóore. Kì í ṣe kọ́ ọ̀sẹ̀ máa kúnlẹ̀ nìkan là ń sọ. Ṣé mọ̀ pé àwọn ìtẹríba kan bẹ kò dí bẹ́ẹ̀ bá kúnlẹ̀, torí èèyàn lè kúnlẹ̀ tẹ́sí mẹ́rin pé lè yọ ìtẹríba o, torí yóò máa wú. Khudu shakir lil mashkur. Tó bá yẹ pé lóòótọ́ ló ń dúpẹ́, jẹ́ kára rí ó balẹ̀ fẹ́ni tó lọ́pẹ́ tó ń dá ọpẹ́ fún. Tó bá fẹ́ dúpẹ́ fọ́lọ́run náà, tẹ́ pé lóòótọ́ ló dúpẹ́ fọ́lọ́run, khudu uka lillahi, Kírun, tẹríba fún òfin Ọlọ́run tó ní báyìí ní ká ṣe, má kó ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ẹ kó máa bá ti dẹ̀yìn ọjọ́ 7 àbíjọ́ 8 tẹ́ ń di sọ́ọ̀bù ara yín káàkiri. Ọba ti báwo ni kò kọ́ wá ní kò sí ń tọ́jọ́ ọ fẹ́ pe patí lẹ́yìn ọdún kan ni. Àbọ̀ ọlọ́mọ bá kú kọ́dún kan tó pé ẹ kó mọ náà ni. Nígbà tọ́lọ́run ti kọ́ yín ní tẹ́sí tẹ́ ní ọ̀dà wọn, ẹlòmíì lè jẹ gbèsè, ìmí lè lulẹ̀ àìsàn. Ẹ̀yìn ṣe tọ́lọ̀ ní ẹ̀sìn lásìkò tó yẹ kẹ́ ẹ ṣe kó lálùbáríkà. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, wàhúbúhú láhù, gbogbo ẹni ọba ṣe wá lóore agbọ́dọ̀ fẹ́ràn rẹ̀ ní è torí ṣoreṣore gán wọ́n. Ọ̀pọ̀ nínú àwọn tí ń ṣe ní lóore wọ́n fẹ́ sọ ní dẹrú ni. Ọwọ́ alẹ́ ni tó ṣe ọ́ lóore dákun, ó yẹ kẹ́ fẹ́ràn rẹ̀. Ọlọ́run ṣe wá lóore, ẹjá fẹ́ràn Ọlọ́run. Ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, tìráàbù bìní mẹ́tìhì. Wá jẹ́wọ́ pé n tó ṣẹlẹ̀ yìí dáadáa tí ń rí ara yín mo ti rí. Jẹ́wọ́ o, jẹ́wọ́ o, ẹni ọ̀sọ́ dé jẹ́wọ́ pé mo dúpẹ́, mo dúpẹ́ ẹjọ́ tí ò sí nǹkan kan ní tẹ́ ẹ kó fún mi, òun ni mo sọ dì báyìí, lọ́wọ́ adi tí mo fi dì báyìí. Dúpẹ́ o, ọ̀nà tẹ́ ẹ là fún mi, iṣẹ́ tẹ́ ẹ kọ́ mi, òun ní ń jẹ lónìí o. Òun lẹ́lẹ́kẹta nínú ẹsẹ̀ tí ọpẹ́ ní wàsà náà ń wàlẹ̀ ibì ha. Tó bá jẹ́wọ́ bẹ́ẹ̀ tán kó tún wá kí dáadáa. Wà ẹlẹ́ èyí tó wá parí láàrin àwa àtọlọ́hun, wàhálà yẹ̀sítàmì làhàfí mẹ́ òwò, wàhálà yẹ̀sítàmì làhàfí mẹ́ òwò. Òun náà ní wípé téèyàn bá wá sí ọ lóore, sóróore tó fún ọ, má lò ó síbi tóun náà fẹ́. Ó ṣiṣẹ́ láàrin àwọn èèyàn àtọ́lọ̀. Nígbà tí èèyàn bọ́ aṣọ tuntun sí Ọlọ́run, síbẹ̀ ní àgbẹ̀kọ́, ọwọ́ aya ọwọ́ fi sokùn gba kànga. Ọwọ́ ni àṣẹ́bọ̀ ti mú mi, a ò nígbà míì kódà bá tó lẹ́ni tọ́bẹ́ fún ọ, kò ní ló fún ọ. Ní táwọn èèyàn mọ̀nù pé bọ́bá ti sọ̀rọ̀ fún yàn gbójú kó mẹ́. Aṣọ tuntun tó ẹgbẹ́ bọ́ba bá ń pè ní ọwọ́ rẹ̀ wá rí wípé bó ti ń rí yí ọ̀dà, ìwọ ló ṣe àbí hagilítì, ọwọ́ agbára òrí bùbáwọ̀, ọwọ́ agbára àti bùbá ọwọ́ aya, ọwọ́ fi sokùn tí wọ́n fi ń sásọ. Ní wọ́n á rí wípé aṣọ tó bá gbà mú tóun lẹ́ fi sokùn sásọ yìí. Èèyàn bùn ọ ní ọkọ̀ níwọ̀nba tí ń ṣiṣẹ́ ń ṣe fínà ní oko tó ń ṣe sójú rẹ̀ lẹ́wà ńlá alẹ́ fi ṣe kókọ́tì pẹ̀lú àkí òfò tí ò ní bá yín wáyé ń jọ́ mi o. No, má ṣe báwọn. Bẹ́ẹ̀ náà wá ní Ọlọ́run, tọ́lọ́run bá fún ọ lówó má fi mutí, tó bá fún ọ lówó má fi kóbẹ̀, tó bá fún ọ lálàáfíà má fi sẹ̀, tó bá fún ọ lójú má fi wo búlú fíìmù, ọ fọ́ lójú káyìn má wo sẹ́gàn. Ọlọ́run lórí náà. Tọ́ fàmàtà fòkídà mi ní hawa ìdà tún àbí fòkídà tí ẹ̀yin ọmọ kí ó tí ń bá ní fòkídà mi ní ha tó wà ń bẹ̀ yẹn, tá a bá ti rí fásílù láàrin fíìlì àti fáìlì àbí fíìlì àti náìbù fáìlì, tẹ́ ẹ bá ti lè rí fásílù mẹ́, tó bá wù yín ẹ gbé wá ní bó ti yẹ kó wá, tó bá wù yín ẹ gbé wá níbi àmùsákà. Lápèjúwe, làkọ́dí kánà làkún fi rasulillahi uswatun hasanatun, sẹ́yìn kọ́ yẹ kó ní làkọ́dí kánà tí uswatun hasanatun, làkún fi rasulillahi tó jẹ́ fásílù yẹn ló jẹ́ kán gbé wá ní làkọ́dí kánà làkún fi rasulillahi uswatun hasanatun. Tó ẹ̀ka láti kọ́ ìdàtọ̀ mi kọ́ wà ìṣòbòrí ẹni tí ó bá lè pé bá ti kà á kalẹ̀ yìí o, ọ̀dúpẹ́ kọ́dà bọ́ dá díẹ̀, ọ̀pẹ́kọ́pẹ́ lọ dá, yóò pé jẹ́ ọkàn rẹ̀ ọya fọ́tò rẹ̀ kọ́ dá mọ̀, jẹ́ kí ahọ́n rẹ̀ ó dúpẹ́ òre bẹ́ni tó ṣoore fún ọ, jẹ́ kí ọwọ́ rẹ̀ àti ara rẹ̀ kó san rí padà fún àwọn tí wọ́n sì ọ́ lóore. Ọlọ́run kó ṣe wá lólóore, Ọlọ́run kó ṣe wá lọ́lọ́pẹ́, kí Ọlọ́run ṣe wá lóore. Ọlọ́run ẹni Ọlọ́run, inna Allaha ya'muru bil adli wal ihsani. Ọlọ́run pa wá láṣẹ pé ká máa ṣe dé, ká sì máa ṣe ọ̀pọ̀lọpọ̀ dáadáa. Wà ìta ìdẹ́kùrìbí, ká máa wá fún àwọn tó súnmọ́ wa ní ẹ̀tọ́ wọn, wọn ìyàwó yín, ẹ fún wọn ní ẹ̀tọ́ wọn. Kódà bí wọ́n ṣàìmọ̀ wọn ara, ẹ má fi ebi pa wọ́n. Kódà bí wọ́n ṣàìmọ̀ wọn ara, ẹ má hàn wọ́n lè mọ̀. Ẹ ṣe tiyín torí tọlọ́run, ṣókòrà lillah. Ṣẹ́ẹ̀dí gbọ́ bá ní wàyẹ̀lì yá nílùú fàhàṣà wal munkar wal baghi. Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ débi alfàhàṣà, ìwà Abú tó hù tí wọ́n kọ́pì rẹ̀ lára rẹ̀ tí aburú ọmọ fọ́nká, wal munkar nítorí lè gbà mọ́ṣe fẹ́ nìkan, wal baghi, ẹ gbọ́dọ̀ dìtẹ̀. Bẹ́ẹ̀ bá dìtẹ̀, ẹni tẹ́ ń dìtẹ̀ mọ́ ní ọ̀padà máa fún yín lóúnjẹ. Gbogbo ẹni tí ń dìtẹ̀ mọ́ Ọlọ́run já padà máa fún wọn lówó oúnjẹ, Ọlọ́run já padà máa fún wọn lówó oògùn. Bí wọn ò bá gbọ́, bàbá pàdé wọn pẹ̀lú mọ́tò wa kí wọ́n béèrè wípé ẹgbẹ́ mi sí bùtù, bí wọ́n gbé ẹran náà síbẹ̀, ọ̀dà bá wàlìbágì. Ẹni bá ń dìtẹ̀ yọ tẹ̀ kan yìí ní ayé rẹ̀ ọ̀tẹ̀ kò ní straight. Èyí sókún làálàkàn kàrúrú làhùn mansuri bí fadílì kàdí nana wa ahaliki lè kafarata àdáàna wa Amina fi awtanina وول أمورنا خيارنا ولا تول أمورنا شرارنا وارفع مكتك وغضبك عنا ولا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.